Mo mọpẹ́ mo mú yìnyín o, Ọlọ́run ààbò. Èsàn yọ̀ ṣe yìí ń kí inú rẹ̀ mọ́ dùn. Ìyọ̀ mú níyàn sí lọ́rùn pẹ́ o. Ọpẹ́ ní fọ́ba ńlá lábẹ́ ẹnu à ń sá sí. Elédùmarè ọba tó dá gbogbo ayé porogodo. Àwa márìdí, ọba gbogbo ọjọ́, ọba gbogbo ìgbà, tó mú kí bàbá wa Fágbohùn Ọlárẹ̀wájú pé ọmọ 80 ọdún láyé. Títí láé la ó máa yìn ọ́ o, ọba oníbúọrẹ. Bàbá mi Fágbohùn o, happy 80th birthday to you o. Ẹbí Adéọ̀sùn ló ní kí n máa kí yín wípé ẹ ò ní fàìsàn lògbà, ẹ ò ní fojú sunkún ọmọ. Wọ́n ní kẹ́ ẹ túbọ̀ pẹ́ bí pẹ́pẹ́ tí ń pẹ́. Wọ́n ní ẹ ò ní fojú ríbi lókè èèpẹ̀ ní gbogbo ọjọ́ ayé yín lágbára Elédùmarè ọba. Ẹ̀yin lọmọ Ìpotì Èkìtì, ọmọ ẹlẹ́yìn à ń pọ̀n sí, ọmọ Ọ̀dọ̀fin Ògbólú, ọmọ Ọ̀dọ̀fin Ògboyè, ọmọ Ọ̀dọ̀fin Ògboyè gbéyàwó, ọmọ abinú ọmọ tíntín, ọmọ àfilé gbogbo ló ń jẹ, ọmọ awọ̀lú màtẹ̀, ọmọ ayájò má bàjò jẹ́, ọmọ alágbàdo àyàríyá tán àrìmọ̀nà gbé sínú àgbàdo. Ẹ̀yin lọmọ olókè méjì takọtabo lórí ara wọn, ọmọ olóṣèkan àròhùn mú jíjẹ, ọmọ olóṣèkan àfẹ̀yìntì, iyán ló ń jẹ nílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Bàbá mi Fágbóhùn, kẹ́ ẹ̀ túbọ̀ pẹ́ láyé. Bàbá Yínká, kẹ́ ẹ pẹ́pẹ́pẹ́. Bàbá Múyìwá, kẹ́ ẹ túbọ̀ gbó. Bàbá Bísọ́lá, kẹ́ ẹ rí gbà lò. Bàbá Olúmídé, nínú àlàáfíà ara. Ẹ ò ní fẹ̀yìntì sunkún ọmọ láéláé. Ẹ ò ní róhun gbé sọnù bí ó ṣe bí ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Happy birthday to you o. Long life and prosperity fún bàbá rere. Tán bá níta ló kọrin ewì fún bàbá mi Ọlárẹ̀wájú Fágbohùn ọlọ́jọ́ ìbí, ẹ máa wí pé èmi Èyítáyọ̀ Bóyèdè aya Adégalú ni. Èmi lọmọ wọn lérùkú mẹ̀sì ọmọ ọ̀ni, èmi lọmọ abẹnijẹun abẹnitẹ̀gùn, èmi lòṣìgí èlé olówó bẹ́gùn òtòṣì òmàrà, èmi láya wọn lóńdó ẹ̀kímògùn ará ìjàmọ̀. Ó tún dijọ́ mìíràn ọjọ́ re. Ẹ jẹ́ kí n máa fẹlẹ́yìí kí bàbá mi Fágbohùn wípé o, Olúwa mọ̀ ṣeun o, Olúwa mọ̀ ṣeun o, òye Olúwa mọ̀ ṣeun o.